Gatesest Gosa. Atiku dey free the waga. Over conscience boy. I want to say. I want to yarn. I want to deposit. I want to ye magana. Kulukulu. Àtìgbà.
Táráyé ti dáyé, kò sọ́mọ sọ̀gbà tó ṣorí burú.
And of greatest point. Right on, Mr. President.
Your Excellency,
Capacity.
He wants to say. He wants to yarn. Africa must vibrate. He wants to deposit.
Kulukulu.
Ṣé mi tí mo ti délé tán? Ẹ̀yin máa gbà. Màá ní pé báàgì mi ńlá.
Okay, sir.
Alert.
Okay, sir.
Wọ́n ti pè wọ́n, ọlọ́pàá ọmọ ìyá rere.
Ti MTN office. MTN office, MTN office. Ṣé mi tí mo ti délé tán?
Ẹ̀yin máa gbà. Máa ní pé báàgì mi alápàgbára. Báwọn ọgbọ́n ọ̀jẹ̀ káàdì látàrọ̀.
Alert.